Muhammad sallallahu alaihi wasallam. Èyí tí a ó fi sọ̀rọ̀ nípa aṣọ wíwọ̀ ní òní, aṣọ wíwọ̀ ọkùnrin. A ti ṣàlàyé síwájú nípa aṣọ wíwọ̀ obìnrin. Iná ní pé ní kóbìnrin kó wọ ní tá ń pè ní hijab, aṣọ tí ó bo gbogbo ara rẹ̀. Ọkùnrin síwẹ̀, Ọlọ́run pè wá ní Al-Qur'an yẹn pé ní ẹ̀yin ọmọ Ádámà, ẹ wọ aṣọ, ẹ má jáde ń hóhò, ẹ jẹ́ kí aṣọ ó bò yín ní àṣírí. Aṣọ tẹ́ wọ̀, aṣọ tó wá lápẹ́lẹ́ jù, òun náà ni ìpáyà Ọlọ́run wa tó wà nínú gbáyà. Ẹ jẹ́ kí àwọṣọ tó dára, ẹ jẹ́ kí gbáyà wa náà nínú lọ́nlọ́n, ẹ jẹ́ kó mọ́, kó kún, kó ṣe kanga kanga. Eléyìí ń bẹ nínú Al-Qur'an, nínú Suratul Arafi, àyà 34, bákan náà àyà 31, bákan náà àyà 32. Gbogbo rẹ̀ ń pa ètò aṣọ yìí náà ni. Àwọn àdísì wa wáyé tó pọ̀. Inú rẹ̀ náà ni àdísì ọmọ Abbas, kí Ọlọ́run bá ní yọ́nú sí. Ó ní ẹ máa wọ aṣọ funfun rẹ́gẹ́dẹ́, aṣọ funfun rẹ́gẹ́dẹ́ ẹ máa wọ̀, torí pé ní ó ní aṣọ tó lóore jù nínú àwọn aṣọ yín. Lẹ́yìn náà, àwọn tí wọ́n bá kú nínú yín, ẹ fi bò wọ́n lára láti gbé wọn lọ sí ilé wọn káyìn, òun náà nínú sàárè. Bákan náà, àdísì ọmọ Umar, kọ́lọ̀ bá ní yọ́nú sí Abdullahi, ó ní ẹni wó ṣe nínú yín tó bá ilé wọ aṣọ tí ń wọ́lẹ̀, tí ń wọ́lẹ̀, Ọlọ́ọ̀bá ò ní wo lọ́jọ́ gbẹ̀ndà kìyàmọ̀, tó náà ń kọ́ ìyà ni ó jẹ. Bákan náà, gbogbo tó bá kọjá kókósẹ̀ ẹsẹ̀, kókósẹ̀ ẹsẹ̀, kókósẹ̀ ẹsẹ̀, àwọn eegun kan ní eegun bẹ nísàlẹ̀ ẹsẹ̀ wa, méjìlá pọ̀ tún, méjìlá pọ̀ sí. Eléyìí ni à ń pè ní kókósẹ̀ ẹsẹ̀. Ẹni wọ́n ṣe nínú yín tí aṣọ rẹ̀ bá ilé kọjá kókósẹ̀, èyí tó kù mbẹ́ ńkọ́, inú náà jahannama ló wà. Ọlọ́run ọba òun náà ní abẹ kó má ṣàì ṣe gbogbo wa ní àwọn tí wọ́n ń wọṣọ tí ó dára. Àwọn obìnrin, ìyọ̀ǹda ń bẹ fún wọn láti wọ aṣọ tí ó wọlẹ̀. Àwọn ọkùnrin wọn ò gbọdọ̀ síbẹ̀. Bákan náà, àwọn aya wa, àwọn ìyàwó wa, àwọn ọmọ wa, àwọn tí wọ́n jẹ́ ẹ̀gbọ́n fún wa àtàbúrò lóbìnrin, ẹ jẹ́ kí á kíyèsí tí wọ́n bá ń wọ̀, kí wọ́n má máa wọ ìwọ̀kuwọ̀. Àwọn ọ̀dọ́ wa tí wọ́n ń wọṣọ tó ya, tí wọ́n ń dàbí wèrè, ẹ dákun, ẹ jẹ́ kí a máa pe àkíyèsí wọn sí aṣọ tó dára àti èyí tó yẹ. Ọlọ́run náà ní à ń bẹ̀ kó má ṣàì ṣe àlékún ìmánì ẹnìkọ̀ọ̀kan wa. Àmín. We give thanks.